Aláròye máa wí o.
Ó mà ṣe o, akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì bómi lọ níbi tó ti ń ṣeré létí omi. Damilọ́lá Balógun, akẹ́kọ̀ọ́ tó wà nípele tó kẹ́yìn lẹ́ka ìmọ̀ nípa olùkọ́ni níléèwé gíga fásitì Èkó, University of Lagos (UNILAG), ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé lẹ́yìn tí rírú omi òkun gbé e lọ níbùdó ìgbafẹ́ etí omi beach kan lágbègbè Ìbẹ̀jú-Lẹ́kì nípìnlẹ̀ Èkó. Yàtọ̀ sí ìròyìn tó ń lọ kiri wípé lásìkò tó fẹ́ẹ́ fi ẹ̀yìn wẹ̀ padà ló rí wọ ìsàlẹ̀ omi lọ, wọ́n ní rírú omi òkun tó lágbára lásìkò ìgbà náà ló gbé ọmọkùnrin náà lọ. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí ló yẹ kí ọkùnrin náà bẹ̀rẹ̀ ètò kọ́mọ-ń-wò ó, ìyẹn tá a mọ̀ sí teaching practice, gẹ́gẹ́ bí ètò ẹ̀kọ́ rẹ̀ ṣe ń bọ̀ wá sópin, ṣùgbọ́n tí ikú mú un lọ kí ọjọ́ náà tóó pé. Olóògbé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ nípa iṣẹ́ olùkọ́ni ẹ̀ka ti UNILAG ni wọ́n sọ wípé òun àtàwọn olóyè yòókù jọ lọ sí etí òkun kan nílùú Ìdádó láti ṣe fàájì àti láti gbé ipò ìsọ̀kalẹ̀ kalẹ̀ fáwọn olóyè tuntun. Òun pẹ̀lú àwọn olóyè tó kù ni wọ́n jọ wà níbẹ̀ lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀. Ẹnìkan tó sún mọ́ olóògbé tó sì wà níbẹ̀ lásìkò tíṣẹ̀lẹ̀ náà wáyé àmọ́ tó forúkọ bo ara rẹ̀ láṣìírí sọ pé àwọn kìlọ̀ títí fún Balógun láti kúrò níbi etí omi nítorí bí omi náà ṣe ń ru gidigidi. Nǹkan tó ṣẹlẹ̀ gan-an ni pé ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn àtàwọn olóyè yòókù jọ jáde láti ṣe fàájì pẹ̀lú àwọn olóyè àtijọ́ tí wọ́n fẹ́ẹ́ gbé ipò kalẹ̀ fún wọn. Ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí ló ṣe igbákejì ààrẹ fún olóyè tí wọ́n ń jáde lọ báyìí, nítorí bẹ́ẹ̀ lòun náà ṣe wà níbi ayẹyẹ ọ̀hún. Akọ́dọ̀ nílùú kan tí wọ́n ń pè ní Ìdádò ni wọ́n lọ níbi tí wọ́n ti sùn mọ́jú lọ́sàn-án ọjọ́ Tọ́sídẹ̀ẹ́. Ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, akọ̀wé ẹgbẹ́ àti igbákejì ààrẹ tó ń lọ sì wà níbẹ̀. Ní nǹkan bíi aago 2 ọ̀sán lẹ́yìn tí wọ́n gbá bọ́ọ̀lù tán ní Balógun gba etí bèbè omi lọ tó ní kí akọ̀wé náà máa ya fọ́tò òun kó sì máa ṣe fídíò òun nínú omi náà. Akọ̀wé ẹgbẹ́ kìlọ̀ fún un pé rírú omi òkun yẹn lágbára, ṣùgbọ́n tí Balógun ti sọ wípé òun fẹ́ẹ́ jayé ìbílẹ̀ díẹ̀ sí i. Nígbà tó tó ìgbà kan, akọ̀wé fi sílẹ̀ sí etí omi nítorí ìbẹ̀rù omi rúru yẹn ń kó ìpayà bá òun. Lọ́ọ̀kan ló ti ṣàkíyèsí pé àwọn aráàlú ibẹ̀ ń pariwo pé ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ń juwọ́ láàrin omi láti béèrè fún ìrànlọ́wọ́. Ó ní ní gbogbo akitiyan táwọn òmùwẹ̀ lágbègbè náà ṣe láti dóòlà ẹ̀mí rẹ̀ ló já sí pàbó nítorí rírú omi òkun yẹn ti túbọ̀ wọ́ ọ lọ ní. Ọjọ́ kẹta lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n rí òkú rẹ̀ lágbègbè ìlú kan tí wọ́n ń pè ní Museyo tó wà ní ìdojúkọ ibi tómi ti gbé e lọ gan-an. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ nìṣẹ̀lẹ̀ yẹn wáyé. Nígbà tó fi máa di àárọ̀ ọjọ́ Sátidé, ogúnjọ́ oṣù kẹsàn-án, baálé ìlú náà kàn sí wa pé wọ́n rí òkú kan létí bèbè odò, a sì rí i pé òun náà ní ìlú Museyo náà ni wọ́n sì sin ín sí nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàíjíríà ẹ̀ka ti fásitì Èkó gbé jáde lórúkọ alága wọn Abdulrahim Abdulquadri àti alūkkóró wọn Ridwan Ajayi ni wọ́n ti ṣàpèjúwe Balógun tó kú bíi orísun ìrètí, akínkanjú àti èèyàn kan tó máa ń pè fún ẹ̀tọ́ àti ìgbáyé-gbádùn àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀. Wọ́n ní gbogbo ayé Damilọ́lá Balógun ló fi ṣiṣẹ́ sin àwọn èèyàn rẹ̀, gbogbo ẹni tó bá ṣalábàápàdé rẹ̀ ló sì máa ń fún ní ìmísí rere. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.